Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo nǹkan tó o bá ń ṣe láyé tí o bá ti síbẹ̀rù Ọlọ́run ń bẹ̀, kò wúlò. Gbogbo nǹkan tó o bá ń ṣe tí o bá ti síbẹ̀rù Ọlọ́run ń bẹ̀, kò wúlò.
Ní dáadáa.
Ẹni ó bá jẹ́ lídà, ó gbọ́dọ̀ lábòjú kúò, ó sì máa ṣoore ìṣe ká ṣe dáadáa. Àwẹ̀ lóde yìí, Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tó o ti ràn lọ́wọ́ Nínú àwẹ̀ yìí.
nínú àwẹ̀.
Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí a ti tọ̀dọ̀ rẹ sínú, tí a tọ̀dọ̀ rẹ jẹ sàárì, tí a tọ̀dọ̀ rẹ dúpẹ́ fọlọ́run. Lídà gbọ́dọ̀ ní.
Allah. Ìdá gbọ́dọ̀ ní.
Ohun tó ń dàjọba wa irú Nàìjíríà ni.
Ìjọba ò rántí àwọn báńdì.
A rán wọn lọ Àbújá, àwọn sínétọ̀ lọ, wọ́n ń jà fọwọ́ ara wọn lọ́rọ̀, wọ́n náà lọ rèé sojú wa, wọn ò sojú ojú ara wọn, wọ́n ṣe wọ́n dé, wọn ò mú nǹkan kan bọ̀, àgbọ̀ nǹkan kan látọ̀dọ̀ wọn. Kò sí lídà tó lè ṣerú ẹ̀ tọ́rọ̀ rò ní dojú.
Àpẹẹrẹ dídà tí ń ṣe dáadáa, ẹ wo bàbá wa àgbáyé, agbádá kọ́ wọ́n wọ̀, ẹ wà wá tá a jẹ́ ọmọ lídà, Aláàjì kónú agbádá, èmi ò tiẹ̀ mọ̀ kágbádá mo wọ̀ láì bá mo tó kó lé mo tó mọ̀, àpẹẹrẹ rẹ̀ nu.
Ẹ pariwo ọlọ́ọ̀jà máa.
Allahu Akbar.
Kí èèyàn sì wẹ̀wù kọ́ mọ́ máa ń tọ́ wọ̀.
Kó dójú àgbo.
Kápẹ́ lídà mi yóò ní àlọ́ bọ́ ni.
Àwọn àfa
فاعف عنهم.
Àwọn àfa wọ̀nyí náà tó ń parọ́ nú àrùn.
واستغفر لهم.
Wàsáwìrì hùn fìlà.
وشاورهم في الأمر. فإذا عزمت فتوكل على الله.
Inna Allaha yuhibbul mutawakkilin.
إن الله يحب المتوكلين. إن الله يحب المتوكلين.
Ara àwọn àǹfààní tó o ní lára Adi Suleiman, òun náà ní pípé tó o pè wá síbí.
Wal ihsan.
Ọ máa ṣe dáadáa, lídà dáadáa ni, lídà dáadáa ni.
Lídà tó dáa. Ìta ìdílé kòròbá.
Àwọn tó ń bá gbàdúgbò àtàwọn fámìlì, má jẹ́ wọ́n máa sọ pé ẹyọ ẹnìkan tá a nínú.
Àtàwọn òṣìṣẹ́ yín.
Mo fẹ́ kó àtàwọn òṣìṣẹ́ rẹ máa wo àwọn èèyàn míì nínú ẹbí tí ò ságbára fún wọn, ọba wọn wọ́nà káwọn náà dá lágbára. Wọ́n dẹ̀.
Ìta ìdílé kòròbá.
Àwọn tó súnmọ́ ọ, jẹ́ kí wọ́n gbádùn rẹ. Lídà nìyẹn.
Gbogbo lídà ń bí bàbá bá wí o.
Gbogbo lídà, gbogbo lídà, ọ gbọ́dọ̀ jẹ́ àwọn tó súnmọ́ ọ gbádùn rẹ, àwọn ẹbí rẹ ọ gbádùn rẹ, aládùúgbò gbọ́dọ̀ gbádùn rẹ.
وينهى عن المنكر.
Wọ́n yé náà lè fàṣà.
وينهى عن الفحشاء.
Ọ wà kúrò bí ìwà àbàjẹ́. Ali Suleiman, ìwọ ló ní gbogbo àwọn ọmọbìnrin tí ń kọrin yìí, torí wọ́n fẹ́ràn rẹ, wọ́n fẹ́ràn rẹ. Wọ́n yẹ ní anil fàṣà yìí, má hùwà àbàjẹ́ láàrin wọn o. Lídà ò gbọ́dọ̀ hùwà àbàjẹ́.
À ń kí Alhaji wa Muslihuddin MC Olúọmọ Allah olú ìlú. إن الله يأمر بالعدل
Ẹ ọ̀gọ́.
والإحسان
Ẹ sì ṣe dáadáa.
إيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر
Wàlúbáàgì.
والبغي يعظكم
لعلكم تذكرون.
إن الله يأمر بالعدل والإحسان إيتاء ذي القربى وينهى عن والفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
Yẹ̀rí sunkún lọ́la kó Yálà má rẹ̀ mú.
يعظكم لعلكم
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ẹ tún pariwo ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ tún pariwo ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
إن الله يأمر بالعدل والإحسان إيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي
Ẹ́ Allah. Yẹ̀rí sunkún lọ́la kó tó kàkàrò.
يعظكم لعلكم تذكرون.
Yálà má rẹ̀ mú.
يعظكم لعلكم تذكرون.
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Mi ò gbóhùn yín.
Allahu Akbar.
Ẹ gbé ọwọ́ méjèèjì ókè, ẹ fi pariwo Ọlọ́run.
We are talking about leadership and followership. Ìjà ṣáájú
Bá a bá wá wo ìjà ṣáájú,
àtijọ́ ọmọlẹ́yìn.
á wà á wo ìjọ́mọ lẹ́yìn. Ẹ jẹ́ ká wo ẹ̀tọ́ tí Ọlọ́run tọ́lọ́run gbélé àná Muhammad lọ́wọ́.
Sallallahu alaihi wasallam.
Àná Muhammad president ni like Buhari for Nigeria.
Now.
Ọlọ́run wá ní wà nẹ́bì bọ́ ọ bá fẹ́ ṣèjọba.
ما أفاء الله على رسوله من أهل القرى فلله وللرسول ولذي القربى واليتامى والمساكين وابن السبيل كي لا يكون دولة بين الأغنياء منكم وما آتاكم الرسول
Fúnilá. Yẹ́pìlẹ̀ máa rẹ̀.
فخذوه.
Wàmẹ́ni á.
وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب.
إن الله شديد العقاب.
Ẹ jọ̀ọ́, níwọ̀n bá ìṣẹ́jú 5 tó kù tí mo fẹ́ lò pẹ̀lú yín bí.
Márùn-ún.
Ẹ̀mí àṣìlẹ̀.
Mo fẹ́ kẹ́ ẹ dákẹ́.
Bàbá ní ẹ dákẹ́. Àfọ́dé.
Ìmáàmù fàgbà.
Mọ̀tàrọ̀.
Barakallahu fi.
آمين.
Barakallahu fi.
آمين.
Barakallahu fi.
آمين.
Tó mo kí Ṣéwù fàgbà.
Náà.
Ọlọ́run má sábà wa dúró tì í.
آمين. Ali pẹ̀lẹ́.
إن الله يأمر بالعدل.
Ọlọ́run ní.
أو ما أفاء الله على رسوله من أهل القرى فلله وللرسول ولذي القربى.
Fọ́nìlà. Wàlí rọ̀ṣúlì. Ẹgbọ́n o, bí Ọlọ́run ṣe pa ànábì láṣẹ láti ṣèjọba, ìyẹn láàfin mọ kí ni iṣẹ́ leader, good leader tá a bá ní orílẹ̀-èdè Nàìjíríà. Wàláì, kì í ṣe bá ní leader. Àwọn tí ń kọ̀ǹtú àwọn leader, agbára tí wọ́n ju leader tá a lé lọ.
Allah.
Àwọn tó ń kọ̀ǹtú àwọn tá a bá pè ní lídà wa, agbára tí wọ́n ju ẹni àyàn lídà gan lọ.
Allah.
Mo sọ kínní kan nínú ọ̀rọ̀ orí afẹ́fẹ́.
Náà.
Ńjọ́ tá à ń wá Buhari, tá a ní bọ́ bá ṣèjọba Nàìjíríà ọ̀dà. Bẹ́ẹ̀ náà sì ni àṣírò. Ṣùgbọ́n gbà tá a wá wá tán tó lòún gbà láti bá wa ṣèjọba, àdúrà tá a ṣe.
Àdúrà kan láti pé kọ́lọ́hún pé èèyàn retí.
Àdúrà tá a ṣe pé gbogbo àwọn tí wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ kọ́lọ́mọ́ ọ̀rọ̀ àwọn náà fún wa.
A gbàgbé láti ṣàdúrà náà.
Àgbàgbé.
الله.
Ọlọ́run sì pa àwọn àṣẹ kan pé ìwà náà Muhammad.
ما أفاء الله على رسوله من أهل القرى.
Sallallahu alaihi
Ọlọ́run tó ń sọ fún aṣáájú ẹ̀dá Muhammad pé jáìdìl kùfàrà wal
Sallallahu alaihi wasallam.
والمنافقين
munafiqina waghluz alayhim wa
واغلظ عليهم
فمأواهم جهنم
ma'awahum Jahannam wa
جهنم وبئس
وبئس
bi'sal masir.
المصير.
المصير.
Náà.
Ẹ jẹ́ ká wo bẹ̀rẹ̀ dáadáa. Ọlọ́run ní ẹ jà kèfèrí lógun.
جاهد الكفار.
Ẹ bá kèfèrí jà.
جاهد الكفار.
Torí pé kò mọ Ọlọ́run.
جاهد الكفار.
Ta lẹ́nu kejì tó ní àtúnbájà?
والمنافقين.
Ó ní abámanáfìkí èèyàn jà.
مم.
A sì yí sọ̀hún
Bọ́bẹ́ ṣe
مم.
oníwà ń bá ọ lé tí ń gbẹ́jọ́ lé rẹ lọ lé ibòmí.
مم.
Ó ní ọ̀rọ̀ tẹ́ ẹjọ́ ń sọ láàrin ara yín ní ntàkà. Ọ̀rọ̀ tẹ́ ẹ pè láọ̀rọ̀ àárín èèyàn méjì ó ti sọ di tọgọ́rùn-ún èèyàn.
الله.
Ọlọ́run ní ẹ bá wọn méjèèjì jà, ẹ bá kèfèrí jà, ẹ sì bá mànáfìkí náà jà.
والمنافقين وأغلظ
Ó dàbí Ọlọ́run kan pàdé, ó ní wá ìlú sàlẹ̀ yìí, ẹ lù wọ́n lálùbọ́jú bolẹ̀.
عليهم. واغلظ عليهم.
Ẹ fọ́ wọn létí.
واغلظ عليهم.
Ẹ kó ìyà fún wọn.
واغلظ عليهم.
Nítorí pé wọ́n máa wá àhùjẹ́ anáwó wà ní sàlmàsì rẹ̀.
ومأواهم جهنم
جهنم.
وبئس المصير.
Ẹni tí ó jẹ́ lídà dáadáa, ó gbọ́dọ̀ jó lóòótọ́.
Náà.
عادلا.
Kò ní jẹ́ ẹni tí ó fi gbá kan bọ̀ kan nú.
محسنا.
Ó gbọ́dọ̀ máa ṣe dáadáa dáadáa.
Kí dáadó pọ̀ jà ìdá lọ.
Ẹ wo bá a ṣe wà ń bí, ẹ wo gbàtà ṣe wà ń bí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ńláńlá ń wọlé, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá dákun, ẹni ọ wọlé gbẹ̀yìn nísìnyí, kí ló dé táyì wo tiẹ̀ gba gbogbo agolo?
Ihsanuhu.
A sì jọ ń gbé kó yìí náà ni. Àbẹ́ ẹjọ́ ń gbé kó kọ́ ni?
Dáadáa wọn ni. Allahu Akbar.
Mo ní ẹgbẹ́ ẹjọ́ ń gbé kó pẹ̀lú MC ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Èkó náà lẹ́jọ́ wà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe wá di bá a tó wá nìyá tó ń ga hù.
Dáadáa wọn ni.
Wọ́n gbọ́.
أحسن إلى الناس.
Dáadáa wọn ni.
Ẹ dákun, kí ló fà á? Mo béèrè lọ jàmá. Wọ́n gbọ́.
Dáadáa wọn.
Ihsanuhu.
Nítorí dáadáa, nítorí dáadáa tí ń ṣe.
Náà. Náà.
Inna Allah ya'muru bil adli.
Bí MC bá ní 10,000 lọ́wọ́, already láti fún yẹn ní 7,000 or 8,000 mbẹ̀.
Seven.
Ìyókù tó bá fi àpò yóò wá bẹ náà lé lórí pé owó yìí tó kù yìí kò ní fún mi lọ́pọ̀túnìtì láti tún ṣe àánú ẹlòmíì.
Lọ́mọ jẹ́ tí ó tọrọ wọn.
Wọ́n wá tó wí bẹ́ẹ̀ tán, Ọlọ́run ó tún wá sọ pé mo fún ọlọ́gọ́rùn-ún dípò síbẹ̀.
أحسن إلى الناس
Á sì mi lẹ́nà.
تستحهم.
Bọ́ ọ bá fẹ́ kí aráyé ọmọ ṣe ẹrú sìn ọ́, ọmọ náwó fún ẹni.
تستعبد قلوبهم قلوبهم.
Iṣẹ́ fọ̀ọ̀rọ̀ wọn wọ́n jẹ.
فطالما استعبد الإحسان إنسانا.
Torí wọ́n máa ṣerú sìn ọ́.
فطالما استعبد الإحسان إنسانا.
Ẹni tí ó jẹ́ lídà, bí MC ṣe ń ṣe ni ó ṣe máa ṣe.
Mm.
Yóò láwọ́.
Bí MC ṣe ń ṣe náà ni ó máa ṣe.
Bí màlá ṣe ń ṣe
Yóò mọ̀ ṣe.
Mm.
Wọ́n gbọ́ bí màlẹ́kà ṣe ń ṣe yìí ni ó máa
bí màláìka náà ti ń ṣe.
Yóò máa ṣe.
ṣe. Àwọn atúnláwọ̀ èèyàn bẹ́ẹ̀.
Bàtà wẹ́wẹ́ ti ń ṣe bẹ́ẹ̀ ni ó máa ṣe.
Àtàwẹ́wẹ́.
Àtàwẹ́wẹ́ ṣẹ́kù.
Mustapha Seko.
Ségò.
Ìní mò ń tẹ̀lé yìí Mustapha ń bínú ìtì. Mo ní mo rí fọ́tò rẹ̀ gàdàgbà nínú bí lẹ́kṣọ̀ táàmù ti ń bọ̀. N ò ṣe wá rí ọ ńbẹ̀, ó wá ń rẹ́rìn-ín. Tètè lọ ṣe tó bá ṣe fún wọn ńbẹ̀. Ẹ̀ ya tètè tó ṣe fún ẹ. Wọ́n ti ọ̀rẹ́dì ròyìn MC pé kò sígbà tá a lọ́dọ̀ rẹ̀ tí ó kódà ibi lẹ́kṣọ̀ tá a ti ṣe, wọ́n ti ránṣẹ́ bí ni pé MC ti sọ pé àwọn ò fún kó tó di ijọ́ lẹ́kṣọ̀, iye báyìí ó ti lọ́dọ̀ àwọn.
Àwọn ní nǹkan báyìí. Allahu Akbar.
Á sì ní ìlànà.
أحسن إلى الناس تستعبد قلوبهم فطالما استعبد الإحسان إنسانا فطالما استعبد الإحسان إنسانا.
Máa ṣe àná. Gbogbo àwọn tá a jẹ́ lídà, ẹ jẹ́ ká ṣọ́ ìwà wa o. Ẹ jẹ́ ká hùwà dáadáa. Nítorí òní kọ́ o. Nítorí òní kọ́ o. Nítorí òní kọ́ o. Ńgbà tí MC ò tí ì di alága fún ìpínlẹ̀ Èkó ẹgbẹ́ onímọ́tò, ńgbà tí ò tí ì ṣe rárá, tó náà sì jọ mẹ́yìn ló ti ń náwó fa.
Wọ́lá.
Àtìgbà náà láyé ti máa fa. Bọ́bá wa náwó ní ìsìn, kò ní í ju àwọn èèyàn lójúmọ́ wa ní ìṣe rẹ̀ ní. Ṣùgbọ́n ojú tiẹ̀ ń pọ́n.
Kí ni ìṣe tiẹ̀? Ìwà aṣáájú.
Bẹ́ẹ̀ni kan bá wá padà wá sọ̀rọ̀ rẹ̀ pé kí lára dé àmọ́ tá a ṣe fún lágbájá tó ju ẹ̀ pọ́n mọ́ ọ̀dà ìṣe rẹ̀ ní o.
Ó kọ́ ọmọ lẹ́yìn. Wà máa ta kùmọ̀ rọ̀ṣúlù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.